Inú wa dùn láti gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Mo wí fún gbẹ́ngbẹ́ bá padà dé pé àlejò mi pé ẹ máa rojú wọn. Àlejò tí mo sì gbé wá lónìí tá a jọmọ pẹ̀kẹ́lù, abala tí a kọ́kọ́ mú wá sí ojú ìwòran yín náà ni ọ̀rọ̀ tó ń lọ àti àwọn ìròyìn tó ní ṣe pẹ̀lú agboolé ìgbàgbọ́. Ọ̀rọ̀ tó ń lọ yìí náà ni a kọ́kọ́ bójútó kó tó di wípé àwa máa ṣiṣẹ́ lórí àwọn ìròyìn tó ń lọ káàkiri. Àwọn bàbá tí a sì jọmọ yànnànà ọ̀rọ̀ tí a mọ ọ̀rọ̀ tó ń lọ ní agboolé ìgbàgbọ́, àwọn náà ní olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Olótù, ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kú iṣẹ́ rẹ̀. A kú dédé àsìkò yìí. Inú wa dùn papọ̀ yìí tẹ̀sí tó jẹ́ wa lórí ètò Ẹ̀kú Ọjọ́ Ìsinmi.
Ògo ní forúkọ Ọlọ́run.
Fún àwọn tí ó máa wò yín fúngbà àkọ́kọ́, torí ẹ̀ ìṣàlejò mọ́ lórí ètò àjọṣe ni, àmọ́ fún àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ ń dara pọ̀ mọ́ ètò yìí fúngbà àkọ́kọ́, ẹ bá mi kí wọn kú ọjọ́ ìsinmi àti gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé.
Mo kí ẹ̀yin ọmọ Ọlọ́run káàkiri àgbáláyé níbi tí ìkànnì tẹlifíṣàn yìí tàn dé tí ẹ ti ń láǹfààní àti wò ó. Ojú tí ẹ fi ń wò ò ní fọ́.
Àmín.
Etí tí ẹ fi ń gbọ́ kò ní di.
Àmín.
Ní ọ̀dẹ̀dẹ̀ yín, ayọ̀ àti àlàáfíà àti ìfarahàn Ọlọ́run kò ní kúrò nínú ọ̀dẹ̀dẹ̀ yín.
Àmín.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Ẹ ṣeun, olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga. Ọ̀rọ̀ tá a mọ̀ pẹ̀kẹ́ lù lónìí ní abala ọ̀rọ̀ tó ń lọ, ẹ rí wípé lọ́la òde yìí báyìí ní ọjọ́ 14 oṣù kejì ọdún 2022. Ẹ sì mọ̀ wípé ọjọ́ 14 oṣù kejì ń gbogbo ọdún, àyájọ́ ọjọ́ kan tí àwọn kan ń pè ní àyájọ́ olólùfẹ́, tí lédè Gẹ̀ẹ́sì tí wọ́n máa pè ní Valentine, pé Valentine Day, Valentine Day náà ni ó tún di ọ̀la yìí tí àwọn ènìyàn tí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa ṣàjọyọ̀ sọ́tún àti sósì. Àwọn èèyàn wa máa bi wá ní béèrè pé, ah, ǹjẹ́ ó tiẹ̀ yẹ kí Kìrìsìtẹ́nì, àkòrí ta fẹ́ ṣẹlẹ̀ lórí nu, ǹjẹ́ ó tọ̀nà kí Kìrìsìtẹ́nì ó ṣe àjọyọ̀ ọdún Valentine, ayẹyẹ Valentine tá à ń pè ní ọjọ́ olólùfẹ́, ọjọ́ 14 oṣù kejì tí gbogbo àwọn ènìyàn ń ṣe àjọyọ̀ rẹ̀? Àmọ́ kó tó di ìyún ní àkòrí gbòòrò wa tá a fẹ́ ṣiṣẹ́ lé lórí, ǹjẹ́ ó tọ̀nà fún Kìrìsìtẹ́nì? Ǹjẹ́ Kìrìsìtẹ́nì náà lè bá wọn kópa nínú ayẹyẹ yìí? Ṣé ètò Kìrìsìtẹ́nì ni àbí wọ́n kàn gbé wọnú ara wọn ni? Bó ló ti jẹ́? Wọ́n wà kọ́kọ́ béèrè ìbéèrè mi àkọ́kọ́ ni wípé ìtàn wo ló ti ẹ̀rọ̀ mọ́ gan ẹni tá à ń pè ní Valentine tí wọ́n wá di wípé wọ́n wá ya ọjọ́ náà sọ́tọ̀ tó di gbajúgbajà káàkiri gbogbo àgbáyé táwọn ènìyàn ń ṣàjọyọ̀ rẹ̀, bó ló ti jẹ́?
Ẹ ṣe, olóòtú. Lẹ́ẹ̀kan sí, mo kí ẹ̀yin òǹwòran ní ilé. Ìtàn sọ pé Valentine tí à ń sọ yìí, èèyàn ni, Catholic priest ni.
Ìyẹn ìjọ Àgùdà, ó jẹ́ àlùfáà ìjọ Àgùdà.
Pé láyé ìgbà yẹn, tó bá sọ pé èèyàn jẹ́ bíi Màtáyà tó fi ẹ̀mí ẹ̀ lẹ̀, pé ní irú ikú tó kú, pé èèyàn sacrifice ẹ̀mí ẹ̀ lórí ọ̀rọ̀ ìfẹ́. Wọ́n ní láyé ìgbà yẹn, ọ̀rọ̀ pé wọ́n ń ọkọ àtaya wọ́n ń so wọ́n papọ̀, ó ti wá ń fẹ́ máa di pé kò fẹ́ sí ààyè. Ṣùgbọ́n òun ó dẹ̀ rí i pé kíní tó bójú mu ni. Ó lọ́rọ̀ kan ṣá, bí ìgbà tán bá léèyàn kú ikú ìfara, ikú sacrificial death.
Ìfara ẹni rúbọ.
Ìfara ẹni rúbọ, iṣẹ́ Fún ètò kan.
fún ètò kan. Níta gbọ́ kíní ìtọ̀nà yá máa ṣe.
Pé kíní ò tọ́nà, ó jẹ́ a máa ṣe. Òun ló fà á tí láti máa commemorate, láti máa rántí ọjọ́ òun pé à lágbájá yìí o, ó tó ṣe nǹkan ribiribi ni. And tá bá dẹ̀ wo, tá bá wo Bíbélì, Bíbélì ò lòdì sí pé bóyá ènìyàn kan ṣe nǹkan kan fún wa táwa ń gbìyànjú láti rántí. Fún àpẹẹrẹ, bóyá lórílẹ̀‐èdè yìí àbí tá bá dẹ̀ wo Bíbélì, fún àpẹẹrẹ, Jésù ó wá sáyé, ó kú fún ẹ̀ṣẹ̀ aráyé, and ní bó ṣe affect life àwọn ènìyàn sí, à ń commemorate ẹ̀ pé à ok o, ìjọba yìí o, olórin kan tiẹ̀ sọ pé nínú ọdún tí ń bẹ láyé pé kérésì yàtọ̀. So ní ti bí yẹn ṣe wá náà fi ń ṣe ìrántí ọjọ́ ọ̀hún. Ṣùgbọ́n ní ti èyí tí ẹ sọ pé
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá, wọ́n béèrè, ẹ jẹ́ n béèrè ìbéèrè míì lápá bẹ̀ wípé ẹ ti dáhùn ìbéèrè àkọ́kọ́, ìtàn tí ó rọ̀ mọ́. Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, awuyewuye wà lórí ẹ̀, bí ẹlòmíì yóò bá tún sọ ìtàn tiẹ̀ náà, wàá tún ní rárá, báyìí ló ṣe rí o, ẹni pé báyìí kàṣà, báyìí káwé, òun kálukú náà ló dàbí ẹni wípé nígbà tí ò sì ṣe Ojú ẹnikẹ́ni wa tá a sì rí àkọọ́lẹ̀ rẹ̀ nínú ìwé mímọ́, tí a mọ̀ pé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ìwé mímọ́ làwa gbàgbọ́ pé níta bá ti rí kà ń bẹ̀, tákọsílẹ̀ wà fún òtítọ́ ni, torí ọ̀rọ̀ Ọlọ́run já mọ̀ bẹ́ẹ̀ pé òtítọ́ ni ọ̀rọ̀ náà, ó sì yẹ fún ìtẹ́wọ́gbà. Ló fi ń dàbẹ́ pé awuyewuye máa ń wà táwọn eléyìí bá máa pè ní controversy ṣe pé ẹlòmíì bá máa sọ ìtàn Valentine báyìí, wọn ní rárá, kì í ṣe bó ṣe lọ nù, bó ti lọ rèé, báyìí ló ṣe jẹ́ báyìí. Ká wá fi eléyìí ńlẹ̀, ká gbà pé bóyá bí ìtàn rẹ̀ bó ṣe lọ nù. Bẹ́ẹ̀ lómi bá wá ní ìtàn míì, ká fi eléyìí sẹ́gbẹ̀ẹ́. Eléyìí gan kọ́ ni orísun ibi tá à ń lọ, eléyìí gan kọ́ gan ni ó ṣe pàtàkì fún wa, bí kò ṣe wípé bó o ní ìgbé ayé Valentine àti ṣíṣe ayẹyẹ rẹ̀ táwọn èèyàn ń ṣe, bó o ló ṣe ní ṣe pẹ̀lú Kìrìsìtẹ́nì. Wọ́n wá béèrè olùṣàgùtàn, torí wọ́n ní n tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Tẹ́lòmíì yóò sọ pé ó tọ̀nà, ó dáa bẹ́ẹ̀, ẹlòmíì yóò wò pé rárá, kò rí bẹ́ẹ̀. Ìbéèrè tí wọ́n béèrè ni wípé ẹ ti sọ nínú ọ̀rọ̀ yín, ẹ ní ẹ rí nǹkan kan tó burú ńbẹ̀ bí ènìyàn bá ṣe ń tó dáa tí àwọn ènìyàn sì ń ṣe ayẹyẹ tí wọ́n ń wò tán yẹ sí pé tìbí tó dáa náà ló fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún. Ṣé ẹ wá rò pé àwọn kan yóò wá máa sọ wípé ṣé kò wá dàbí ìbọ̀rìṣà pé Jésù nìkan lẹni tá a mọ̀ pé ó kú fún wa tí a lè sọ wípé à ń rántí ẹ̀, bàbá rí ènìyàn ẹlẹ́ran ara tó wá kú, tá wá ya ọjọ́ kan sọ́tọ̀ tá à ń tí gbogbo ayé wa ń sọ pé ẹ ajá máa bọ̀wọ̀ ká ṣe nǹkan báyìí, ṣé kò ti máa bọ́ sí ìbọ̀rìṣà?
Ẹ ṣe, olóòtú. Ní bí mo ṣe ń dáhùn ìyẹn lọ, màá sọ gbólóhùn méjì kan tó ṣe pàtàkì. Bíbélì sọ pé ìbárẹ́ ayé ni.
ìṣọ̀tá Ọlọ́run
Mo fẹ́ ká mọ̀ kinní kan pé ohunkóhun tó bá bẹ̀rẹ̀, yálà nínú ìhìnrere àbí nínú Bíbélì tá tiẹ̀ lè fi ẹsẹ̀ ẹ̀ múlẹ̀ tí à ń ṣe, ṣùgbọ́n tó bá di pé ayé wá fẹ́ gbà mọ́ wa lọ́wọ́, tó fẹ́ hijack ẹ̀, á mẹ́hẹ̀. Ìyẹn làkọ́kọ́. Ìkejì, ohunkóhun tó bá bẹ̀rẹ̀ nínú ayé tí àwọn ọmọlẹ́yìn Jésù, táwa ọmọ Ọlọ́run la fẹ́ gbà, tá a dẹ̀ define boundary, tá a fà á là sí, méjèèjì náà dàbí omi tó mọ́ àtomi tí ò
mọ́, yóò wá dà papọ̀.
So ohunkóhun la ṣe gbọ́dọ̀ máa wò pé n tí à ń ṣe, kí ni ìbáṣepọ̀ pẹ̀lú ti ayé? Ohunkóhun tá a bá ń ṣe tí ò sí àmì, àmẹ́hẹ̀. Ní ti pé ṣé à ń ya, tá a bá wo ìwé Róòmù orí 14, ẹsẹ̀ 4 àti 5.
Ìwé Róòmù orí
Ìwé Róòmù orí 14, Bíbélì sọ̀rọ̀ nípa pé bóyá à ń ya ọjọ́ sọ́tọ̀. Róòmù orí 14, ẹsẹ̀ 4 àti ẹsẹ̀ 5.
Ó ní, ta ni ìwọ tí ń dá ọmọ ọ̀dọ̀ ẹlòmíràn lẹ́jọ́? Lójú Olúwa rẹ̀ ni ó dúró tàbí tí ó ṣubú. Nítòótọ́ a ó sì mú un dúró, nítorí Olúwa ní agbára láti mú un dúró. Ẹsẹ̀ 5, ó ní ẹlòmíràn ń buyì fún ọjọ́ kan ju òmíràn lọ, ẹlòmíràn ń buyì fún ọjọ́ gbogbo bákan náà. Kí olúkúlùkù kí ó dá ara rẹ̀ lójú ní inú ara rẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Yes, sir.
Ibi tí ẹdẹ yẹn sọ wípé kí olúkúlùkù kí ó dá ara rẹ̀ lójú, pé let every man be persuaded pé tí mò ń ṣe yìí.
Bẹ́ẹ̀ ni.
Now, n tí ó yẹ ká wá wò ni pé ẹ ṣe rí n tí à ń ṣe nígbà míì ó dáa, ṣùgbọ́n n tó tún wà equally important ni pé bó o la ṣe ń ṣe.
Fún eléyìí jẹ́ pàtàkì.
Bó o la ṣe ń ṣe. Mo sọ lẹ́ẹ̀kan pé tí n tí à ń ṣe àti n táyé ń ṣe tó bá ti ń jọra wọn, àti dàbí bí ó lè sọ pé ẹni tó fi ara rẹ̀ fún ayé jíjẹ, ó kú nígbà tí ó wà láàyè.
Bẹ́ẹ̀ ni.
Ní ti pé à ń ya ọjọ́ sí, bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan pé àríyànjiyàn, controversy máa ń wà. Fún àpẹẹrẹ, tá bá rí olùṣọ́ àgùntàn sìn tó ṣe pé irú èèyàn bí irú ìgbà mi báyìí tó ṣe pé ẹlòmíì kan lákàndéédé pé àbórí WhatsApp láti rí pé àbí Facebook pé ẹ pásítọ̀ lágbájá, ẹ kú ọjọ́ òbí o, irú ẹni tí ò kì í ka nǹkan sí, irú ẹni yẹn lè sọ di doctrine pé ẹ̀ṣẹ̀ ni ká máa ka ọjọ́ sí. Ẹni tó dẹ̀ jẹ́ pé ó jẹ́ bí aláfẹ́fẹ́ yẹ̀yẹ̀ tó like ká máa ṣe nǹkan, òun náà máa sọ pé ẹni tí ò bá ń ka ọjọ́ sí, ọlọ́kọ àtìyàwó tó máa ń jà lórí kinní yẹn, tí ìyàwó á máa bínú pé ọkọ òun ò rántí ọjọ́ birthday
ọjọ́ ìbí òun, pé ó sì jókòó òun kò sì fi sọ́kàn.
Kò fi sọ́kàn. Now, in tó bá bí kálukú ṣe rí sí gbà míì.
Ní pé tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ rìn lọ́nà bí Bíbélì ṣe sọ ní pé a ya ọjọ́ sí àbá àyà ọjọ́ sí kọ́ lẹ́ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n kí là ń ṣe nígbà lọ́jọ́ tá a yà Fún àpẹẹrẹ, Tá a bá sọ pé àyájọ́ olólùfẹ́ now, because tá bá wo àyájọ́ olólùfẹ́, kí ni tí a ṣe?
lọ́jọ́ tá a yà sọ́tọ̀ yẹn àtọjọ́ tá a yà sọ́tọ̀.
Ìyẹn ìkíní. Ìkejì ni pé bó o la ṣe ń ṣe. Ìyẹn nìkejì. Tá a bá sọ pé àyájọ́ olólùfẹ́, ìwé Kọ́ríńtì kìíní orí 13, in fact, gbogbo ẹsẹ̀, gbogbo chapter yẹn, orí yẹn sọ̀rọ̀ lórí ìfẹ́ ni. Pé ohunkóhun tí ènìyàn bá ń ṣe tí ò sí ìfẹ́ kò tí ì jẹ́ Kò jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run.
Asán ni. Kò tiẹ̀ nítumọ̀.
Ènìyàn fi ara ẹ̀ sílẹ̀, ohunkóhun yóò kó ṣe, gbogbo tó ní ní onírúurú èdè, ènìyàn gbogbo tó ní ìyàtọ̀ áńgẹ́lì,
Ó ní bí mo tilẹ̀ ń fọ onírúurú èdè àti áńgẹ́lì, tí èmi kò sì ní ìfẹ́, èmi dàbí idẹ tí ń dún tàbí bí kíńbálì olóńgòòrò.
ibi idẹ tí ń dún, bí kíńbálì Now, torí àkókò wa, àwọn ènìyàn lè kà. Now, ohunkóhun tí ènìyàn bá ṣe tí ò bá sí ìfẹ́ nínú ẹ̀, kò tí, in fact, ẹ mọ̀ pé à ń gbàdúrà aṣọ oríṣi nǹkan nínú ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n tí Ọlọ́run sọ ni pé Ọlọ́run ni ìfẹ́. Ìfẹ́ ni Ọlọ́run. So tí ènìyàn bá ń fi ìfẹ́ hàn, ó ń exhibit culture pé òun jẹ́ ọmọ Ọlọ́run ni. Ṣùgbọ́n ọ̀nà méjì ni. Ìkíní ni pé a gbọ́dọ̀ mọ̀ pé ìfẹ́ ò wá ní í ṣe pẹ̀lú pé ọjọ́ kan pàtó báyìí ni màá fìfẹ́ hàn. Fún àpẹẹrẹ, ènìyàn wá ní sọ pọ́jọ́ yẹn nìkan lòun wá fìfẹ́ hàn sí ìyàwó òun, àbí ní ìyàwó wá sọ pọ́jọ́ yẹn nìkan lòun wá fìfẹ́ hàn sí ọkọ. Ojoojúmọ́ ni ìfẹ́, torí pé gbogbo Ọlọ́run wa ìfẹ́ ni.
Júmọ́
Gbogbo ìgbà la gbọ́dọ̀ máa fìfẹ́ hàn. Ìyẹn nìkíní.
Kì í ṣe pé ká yọ ọjọ́ kan sọ́tọ̀, ní ọjọ́ yẹn nìkan la máa fìfẹ́ hàn.
Ká wá ya ọjọ́ kan pé ọjọ́ yẹn la fẹ́ ṣe. Tá a bá ṣe, kò ní pé kò ní kójú ìṣòwọ̀n nínú 365 days, ọjọ́ tó ń súnmọ́ 400 nínú ọdún, tá a bá sọ pé ọjọ́
ọjọ́ kan la wá fẹ́ fìfẹ́ hàn, ìyẹn ti kùnà nu.
Ìyẹn ti kùnà. Àti wípé nígbà tá a bá wá ń ṣe ọ̀hún, ọ̀pọ̀lọpọ̀ ohun tó wá ń jọmọ́ àti ń Kìrìsìtẹ́nì a fẹ́ ṣe bí ayé ṣe ń ṣe, ayé náà ti ń bá a ṣe ń ṣe. Fún àpẹẹrẹ,
Ayé wọnú ìjọ, ìjọ wọnú ayé.
Mo rí kíní fọ́tò kan lórí WhatsApp láìpẹ́ yìí pé wọ́n ṣírò oṣù 9 lẹ́yìn February 14 ọ̀la yìí. Wọ́n ṣírò oṣù 9 pé ní February 14, ọkùnrin yẹn, ọmọ léńjẹ léńjẹ wà tóbìnrin tán jọ ń ṣe bíi pé wọ́n sì ń fìfẹ́ hàn. Oṣù 9 sí, ṣé yẹn ti ń súnmọ́ bíi ṣé November, oṣù November 14 sí i, gbogbo fi oṣù 11, ikùn ìyàwó tí ikùn obìnrin ti ga, ó ti múgi, ó ti fi ń lé ọkùnrin kiri. Èyí ọkùnrin náà ń sá lọ, ó ń rán létí pé oṣù 9 tó kọjá náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá kóra jọpọ̀ táwọn ènìyàn ń ṣe nínú ẹ̀,
ó lòdì,
ó lòdì, ó lòdì fún ọmọ Ọlọ́run. Ọjọ́ yẹn lè oríṣiríṣi àwọn àṣemáṣe, àwọn ẹlòmíì àyè ṣe patí àṣedòru, ẹlòmíì àyè wàá di pé wọ́n mu ọtí, ọtí àmupara, ẹlòmíì àwa ṣe, ẹlòmíì àyè jẹ gbèsè lé lórí.
àmupara,
Oríṣiríṣi àwọn nǹkan yẹn lòdì. Ní pé a ya ọjọ́ sí pé a fi yẹ ènìyàn sí, torí pé tí ẹnìyẹn ṣe kò burú. Àwa náà ṣàpàpà rántí ọjọ́ ìbí wa, ẹlòmíì á ṣe, kò burú, kò dìbò òrìṣà. Ṣùgbọ́n tá a bá wá ń ṣe táwọn tá à ń ṣe nínú ẹ̀ lòdì sí Bíbélì,
a jẹ́ pé ìgbọ̀ngàn ni ó wàá ba ọjọ́ yẹn jẹ́.
Ìyẹn ti ba ọjọ́ yẹn jẹ́. So àwọn tó ń wò pé ó jọ mọ́ ìbò òrìṣà, ó ṣeé ṣe kó jẹ́ bọ́n ṣe ń wò nìyẹn. Náà ọmọ Ọlọ́run gbọ́dọ̀ wò pé ojoojúmọ́ ni ìfẹ́. Torí tá bá wò dáadáa, ìkan lára àwọn nǹkan tí Bíbélì sọ pé á ṣẹlẹ̀ ní òpin ọjọ́ ni pé àwọn èèyàn á jẹ́, they will be unthankful, aláìmoore.
Aláìmoore.
So kò sí ní tó burú nínú pé a fi ìmoore hàn. Àwọn olóyìnbó dẹ̀ sọ pé n tí ènìyàn ò bá mọ ìdí ẹ̀, pé when purpose is not known, abuse is inevitable. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tiẹ̀ wá ń sọ̀rọ̀ pé à ń fìfẹ́ hàn, fìfẹ́ hàn yìí, kò yé wọn, òun ló yé.
Ó yẹ kẹ́ tiẹ̀ kọ́ lọ kẹ́kọ̀ọ́ ìtàn wo ló rọ̀ mọ́, kí ló ṣẹlẹ̀.
Gbogbo bó dẹ̀ ṣe pín yẹlẹyẹlẹ, kò sí ìtí ènìyàn kà nínú gbogbo ìtàn ọ̀hún tí ò ní rí i pé irú time báyìí ó yẹ kó call fún sober reflection ni. Bó o lè yàn á ṣe fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ torí ìfẹ́ tó ṣe pé ọjọ́ ọ̀hún, irú ọjọ́ ọ̀hún lèmi á wá mu ọtí àmupara, tó ṣe pé ọjọ́ ọ̀hún lèmi á rántí pé ó yẹ kí n lọ gbé aláṣẹ́wó, tó ṣe pé ọjọ́ ọ̀hún lèmi á wá rántí pé ó yẹ kí n wá réde òru. So àwọn ènìyàn tá bá dẹ̀ wò, àwọn olóyìnbó sọ̀rọ̀ nípa pé ìfẹ́, agape love, ẹ̀rọ now, èyí tí àwọn ènìyàn ò, èyí tí wọ́n ń exhibit nírú February 14 ọ̀hún kò ń ṣe agape love. Tó bá jẹ́ ìfẹ́ ti Ọlọ́run tí ò lábàwọ́n, ọjọ́ gbogbo ni, kò sì wá ń láwọn àṣeré, àwọn àṣejù yìí kò ń ní nínú. So fún ọmọ Ọlọ́run, kò burú kí mo ní ọjọ́ kan tí mò ń yà sọ́tọ̀. Àwọn ilé ìjọsìn máa ń ní ọjọ́ tó ń ṣe convention, tá à ń ṣàjọ̀dún akọ́dún 4, akọ́dún 5, Orílẹ̀-èdè ńlọ́jọ́ tá à ń ṣe ọdún òmìnira, oríṣiríṣi àwọn ọjọ́.
Wọ́n ṣàjọ̀dún gbogbo bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n kí ni tí à ń ṣe ní ọjọ́ Òun láwá jẹ́ pé ṣé ó ti ń dìbò òrìṣà àbá ṣe ń ṣe ní ìtọ́ni Ọlọ́run?
Kí ni ọlọ́jọ́ tá à ń yà sọ́tọ̀ yẹn?
Lọ́pọ̀lọpọ̀ ìgbà tọ́lọ́run bá bó tiẹ̀ jẹ́ Ọlọ́run, bá a ṣe fún àpẹẹrẹ, a mọ̀ pé kò sí nínú Bíbélì. Kò sí ọjọ́ òun nínú Bíbélì pé ọjọ́ báyìí o. In fact, ìgbà tó tẹ̀ ṣe ń kọ Bíbélì, àwọn yẹn ò tí Wọn ò tí ì dáyé.
Wọn ò tiẹ̀ tí ì dáyé.
So ṣùgbọ́n wọ́n sì pàpà rí àwọn nǹkan míì tí ò sínú Bíbélì tí à ń ṣe tó dẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà. Ìyẹn tó dẹ̀ ṣe mú kó jẹ́ ìtẹ́wọ́gbà ni pé a sì ń ṣe ní ìlànà Tó sì fi ń bá Bíbélì mu. Paul wípé ẹ máa tẹ̀lé mi bí èmi ṣe ń tẹ̀lé Kristi.
Tẹ̀lé Kristi.
Tí nǹkan bá sì ń bá Bíbélì mu, a sì lè máa ṣe. Ṣùgbọ́n tó bá ti wá ń di pé ó ti ń bọ́ sí àṣekọjá, ó ti tá bá rí n tó ń lọ lénìí ní táwọn èèyàn ń ṣe ní ibi tí nǹkan ìdè yìí, ó ti ń bọ́ sí kọjá yìí.
Lọ́jọ́ àyájọ́.
In fact, àwọn èèyàn kan wà sí báyìí, ọkùnrin míì wà kò tí ì fowó oúnjẹ sílẹ̀ látòṣù bíi 3, 4, 5, ṣùgbọ́n ó ń kówó jọ, ó sì ń ta lọ ná dànù lórí àwọn ọmọ kéékèèké, àwọn tá ná lọ́la.
Tó wá lọ kó àwọn àlè tí ó kó jọ.
Ọ̀pọ̀lọpọ̀ èrò tí pé kò ronú pé wọ́n á sanwó ilé o, ṣùgbọ́n owó tá a ná lọ́la yìí, ọ̀pọ̀lọpọ̀ àtúbọ̀tán ẹlòmíì, inú gọ́tà ibi tẹ́lòmíì tí mo tí yóò náà ti wá wù síta níjọ́ kejì. Àwọn nǹkan tí ò yẹ kí ọmọlúwàbí ṣe tó wá ń àkọ́ńpìnì ẹ̀ tó ń tán wá ń ṣe níjọ́ ọ̀hún, kò mú kó bójú mu mọ́. In fact, ọ̀pọ̀lọpọ̀ ohun tẹ́lòmíì yẹn á ṣe tẹ́yìn máa nawọ́ sí pé ṣé bọ́ ọmọ Ọlọ́run ló pera ẹ̀, kò mú kó bójú mu mọ́. Ṣùgbọ́n ní ti pé a ya ọjọ́ sọ́tọ̀, òun la ẹ mọ̀ pé n tó fi lè mú kí Ọlọ́run inspire Apostle Paul pé kọ́ rú kíní yóò mì pé àwọn èdè àìyedè yẹn ti ń ṣẹlẹ̀, yóò ti ń ṣẹlẹ̀ pé olóhùn sọ pé kí ni tiẹ̀ tóun dá ẹnikẹ́ni lẹ́bi pé títí dè ní ìsìn báyìí, ọ̀rọ̀ birthday, àwọn èèyàn kan ṣì wà lórí pé ṣé ó dáa kán ṣe birthday, ṣé kò yẹ kán ṣe, pé ṣe bọ́ba tó ṣe nínú Bíbélì hàn gé orí John the Baptist, ẹ ṣe bẹ́ni tó tún ṣe birthday, pé gbogbo àwọn tó ṣe Bíbélì ní tó ṣe birthday nínú Bíbélì tó ṣàjọyọ̀, pé ikú ló ń gbẹ̀yìn ẹ̀.
Kò Paul Láti máa wáyé. Lẹ́bi Bẹ́ẹ̀ni, pé rárá Ibi náà fi ṣe,
So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni apostoli yẹn ń address pé
Bíbélì kan náà lórí sọ fún wa pé kọ́ wa láti máa ka iye ọjọ́ orí wa.
Iye ọjọ́ wa kó lè máa fi ọkàn wa So ṣùgbọ́n ọjọ́ yẹn, bó o la ṣe lò ló ṣe pàtàkì.
sí ipa ọgbọ́n, bẹ́ẹ̀ ni. Bá ṣe ń lò ó ní pàtàkì ẹ̀.
Even ọjọ́ bí ènìyàn, ọjọ́ tó bí ènìyàn tínú ẹ̀ ń dùn tó ń ṣe, tí ò bá lò dáadáa, ó lè tibẹ̀ ṣe.
Ó lè ti bẹ́ẹ̀ ni.
Ó làwọn Yorùbá ṣe sọ pé tí ènìyàn ń ṣe níyì ni ènìyàn ń ṣe tẹ́.
Ṣe tẹ́.
Ní ìwòye tèmi, especially àwọn ọmọ kéékèèké tó ti ń wá ń gbé kinní òun lórí lẹ́nu ọjọ́ mẹ́rin, ọdún mélòó kan sẹ́yìn.
Tán sì màtàn tó rọ̀ mọ́ tán mọ́ tó.
Ní ìwòye tèmi, nǹkan àkọ́kọ́ ni pé ó yẹ kán tiẹ̀ sì kọ́kọ́ lọ ronú ná pé kí tiẹ̀ ní tó mú di kinní wa.
Bẹ́ẹ̀, àti pé kí ni tiwọn gan pẹ̀lú àyájọ́ olólùfẹ́ gan, pé ọ̀rọ̀ ọlọ́kọ láyà kí
Kí ni That's another thing. Ẹni tó ìwọ tó ọmọ kékeré Tó ṣe pé ọmọ 15 years, 16 years, ọ̀rọ̀ bí wàá ṣe Pass girama ló yẹ kó ṣe máa rò.
tó ṣì wà nílé ìwé. Bẹ́ẹ̀ni, tí ò tíì jáde ilé girama. Bó ṣe Pass WAEC rẹ, bó ṣe ló yẹ kó.
Wọ́n rí ẹlòmíín sí báyìí tó ṣe pé bóyá ó ti ń sọ̀rọ̀ àgbèrè, bóyá tó tẹ̀ tí ń wọ́nà àgbèrè kan sọ́dọ̀ obìnrin kan tí ò tí ì ṣe.
Admission Tí ò tí.
Àwọn obìnrin náà tó tẹ̀ ṣe pàṣẹ ẹjọ́ ìláyè máa ní pé tó bá tiẹ̀ nígbà lọ́jọ́ gbogbo, ó yẹ kó mọ̀ pé àyájọ́ olólùfẹ́ lè ní o, pé irú ọjọ́ ìní ìsìn kò ń ṣọjọ́ tán máa ń sọ pé no o, òun gbọ́dọ̀ sọ pé rárá o.
Àyájọ́ olólùfẹ́ lélẹ̀.
Àwọn náà wá gọ́líbù wọn kàn wọ́n dẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tó ìwà ń so níwòye tèmi, àwọn ọ̀dọ́ a gbọ́dọ̀ kọ́kọ́ àtàpọ̀ àgbàlagbà a gbọ́dọ̀ kọ́kọ́ jókòó pé kí ló mú kinní wá.
Kí ló mú kinní wá, kí ni ìtàn tó rọ̀ mọ́?
Tẹ́ bá gbàgbé rí i pé ẹgbẹ́ nínú kérésì tá a ṣe lóṣù bíi 2 sẹ́yìn náà, ṣe pé ọ̀pọ̀lọpọ̀ náà nǹkan tí ń ṣe ní kérésì ńsìn kò ń ṣe tí ó ti yàtọ̀ sí ti kérésì. Kérésì tó yẹ ká jẹ́gbà ká ronú pé à Jésù tó kú fún wa.
Fún wa, ọjọ́ tá a bí olùgbàlà fún wa.
Jòhánù orí 13 ẹsẹ̀ 16 sọ pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 16 kan náà dẹ̀ wá sọ pé tí Jésù bá kú fún wa, àwa náà gbúdọ̀ lè fi a gbúdọ̀ lè sacrifice fún àwọn ènìyàn wa.
Ó ń retí nǹkan kan náà.
Now, èyí tó yẹ kí á wá rò ìjọba, oríṣiríṣi là ń ṣe ń gbà kérésì náà sí báyìí. Ah, oríṣiríṣiríṣiríṣi. Ìgbà méjì tí wọ́n rí i pé àwọn àṣemáṣe máa ń ṣẹlẹ̀ jù, pé bóyá oyún tí ò yẹ kó wáyé wáyé, àbẹ́ni tí ò kì í ṣìwàwù tẹ́lẹ̀ wá lọ́mọ tí ń para ẹ̀ bá wò dáadáa, àráǹdè ìgbà ó ṣe olólùfẹ́ dé yìí àti ìgbà kérésì náà máa ń ṣe. So níwòye tèmi, àwọn ènìyàn gbọ́dọ̀ wò pé kí ni tí à ń ṣe, bóò ló ṣe bẹ̀rẹ̀.
Olùṣọ́àgùtàn, ẹ má mi, mo fowó àtọ́ba dín lẹ́nu. Mo fẹ́ béèrè béèrè kan láàrin. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tó kọ mí lóminú. Ẹ wípé pé ohunkóhun tí ọmọ Ọlọ́run bá fẹ́ ṣe, tó bá ti wá di wípé ayé ti wá lọ jagbà mọ́ lọ́wọ́, táwọn tí ò mọ̀ ń pa ẹ̀ tán tí ẹ̀wọ̀n tán kàn rí wípé ẹni tán ń ṣe yóò dára bẹ́ẹ̀ ni pé ó mérò lọ́wọ́ àwọn èèyàn sì ó gbajúgbajà, ó dàbí pé gbogbo àgbáyé ló tẹ́wọ́ gbà á, làwọn náà yóò wá rò pé ẹ jẹ́ káwọn náà darapọ̀ mọ́ wọn. Bẹ́ẹ̀ bá rántí dáadáa, nígbà tí lákòókò ọdún kérésì sí ní ọdún tuntun, sí New Year, ẹlòmíì láti January títí di December kò lọ ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n lọ́jọ́ tí a bá sọ pé a fẹ́ kí Happy New Year, fẹ́ wọnú ọdún tuntun, lẹ́ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ gan yóò ti mọtí yó, èmi gan yóò ti dìda pé láàrin ìṣẹ́jú díẹ̀ pé
alọ́jú báńgà sí alọ́jú knockout sí pásítọ̀ láṣọ.
Láṣọ, gbogbo yóò wá rọ́wọ́, àtẹni tí èlọ àti ẹni tí ì ṣe Kìrìsìtẹ́nì gan tí ò tiẹ̀ dé ṣọ́ọ̀ṣì rí, ṣùgbọ́n lọ́jọ́ pé a fẹ́ wọnú ọdún tuntun, òun náà yóò wá sọra rẹ̀ di ọmọ Ọlọ́run àpàpàdodo lọ́jọ́ náà pé òun náà ń lọ ṣọ́ọ̀ṣì. So which èyí tó túmọ̀ sí pé àwọn ayé náà wọ́n ń gbìyànjú láti sọ pé àwọn náà fẹ́ wọnú tí wọ́n ń ṣe tó yẹ pé gbogbo àgbáyé tó jẹ́ ìtẹ́wọ́gbà tọ́lọ́run fi ògo fún yìí, lèṣù náà yóò wá káwọn tiẹ̀ náà jọ pé káwọn náà lọ darapọ̀ mọ́. Ìbéèrè mi nìyí o: Gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, gẹ́gẹ́ bí ajíhìnrere, gbogbo àwa tó tá wà nínú ọgbà Ọlọ́run, kí lẹ rò pé ó yẹ ká ṣe lákòókò láti lè rí wípé a dá ọjọ́ yẹn pa ntí tó yí ọjọ́ yẹn yẹ kó máa ṣe?
Bẹ́ẹ̀ni sir.
Ó yẹ kó jẹ́ àkókò ìrònúpìwàdà, àkókò bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan lédè ìbò pé sober reflection ló yẹ kó jẹ́, tó àpèrè àwọn sájọ tó ní ìrònú, tá a béèrè lọ́wọ́ ara wa, tá a examine ara wa, àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó yẹ kí ó yẹ ká ṣe fúnra wa lákòókò, kí ló yẹ kí ìjọ Ọlọ́run àti àwọn olùṣọ́ àgùntàn, àwọn èèyàn ọmọ Ọlọ́run, kí ló yẹ ká máa fi ṣe?
Bẹ́ẹ̀ni sir. Sober reflection. Méjì ni sà. Ìkíní ni pé ẹ ṣé mọ̀, tọmọdé bá ṣẹ̀ṣẹ̀, bóyá ọmọdé ṣẹ̀ṣẹ̀ dé secondary school àbó ṣẹ̀ṣẹ̀ lẹ́yìn admission sí iléèwé gíga, wọ́n máa ìbẹ̀rẹ̀ yẹn, wọ́n á kọ́kọ́ introduce wọn sí pé bó o ní kíní ṣe bẹ̀rẹ̀. Fún àpẹẹrẹ, bóyá agriculture, ètò ọ̀gbìn.
Ọ̀gbìn, bẹ́ẹ̀ ni.
Ìgbà kan máa ń wà tán á ṣàlàyé fún wọn pé element tó dá agriculture lẹ̀, wọ́n dára ní o, ẹyin tó ó jẹ kaṣú, ó ju èso ẹ̀, ó wà lórí pé ó wù ú níbì kan. Tán bá ti mọ bí kinní yẹn ṣe bẹ̀rẹ̀, number one, á jẹ́ kí kálukú lè mọ ojúṣe. Ìkejì ni pé redefinition, a gbọ́dọ̀ máa draw boundary yẹn pé kíní à ń ṣe àsáwọlé wa o, èrò lè pọ̀ tá a jíjọ ń ṣe, ṣùgbọ́n nǹkan báyìí bá a gbọ́dọ̀ máa redefine tá à ń ṣe, torí tá a bá redefine, wọ́n ní pé ọ̀rọ̀ òkèèrè tí ò bá lé kan àádín. Tí kinní yẹn bá ti ń pẹ́, tó ti ń di culture, tó ń di tradition, tó bá ti ń pẹ́ yẹn, oríṣiríṣi ni kálukú ẹ̀ máa fi wọ̀. So ẹ̀tọ́ ojúṣe àwọn tí àwọn fivefold ministry, àwọn tí ó wà níbi pẹpẹ, àwọn tó ń ṣiṣẹ́ Ọlọ́run ni pé kán máa kọ́ àwọn ènìyàn. Ẹ̀kọ́ ṣe pàtàkì. Bẹ́ẹ̀ ló pé àwọn ènìyàn ṣègbé torí wọn ò ní ìmọ̀. Àwọn èèyàn lọ sínú ìdè tí ò bá ti sí ìmọ̀, ìmọ̀ dẹ̀ lágbára. Mo gbàgbọ́ wípé wọ́n rí lára àwọn tí ò tó ń ṣe àṣemáṣe láyé àkókò tó ti ń múra di ọ̀la tó ṣe pé tán bá ní òye yẹn.
Bẹ́ẹ̀ni, tó ti gbọ́, tó ti ní ìdánilẹ́kọ̀ọ́ kan tí wọ́n ti jókòó.
Ó lèmi ṣe sọ pé èmi ò rí n tó burú pé bóyá èèyàn ń ya ọjọ́ sí. Fún àpẹẹrẹ, tèmi bá jẹ́ olùṣọ́ àgùntàn tí mo kó àwọn ọ̀dọ́ jọ níjọ́ òun, tó wá jẹ́ ọjọ́ òun ni mo wá bá wọn sọ̀rọ̀, tí mo irú bí ẹnìyẹn ṣe bó ṣe kú sacrificially, tí mo link ẹ̀ mọ́ bí Jésù náà ṣe wá, tó ń ṣe é ṣe kán jẹ́ ẹni tó ṣe pé ọjọ́ òun la rí lágbà Jésù.
Lárígbàlà, bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ṣe kó jẹ́ ẹni tó ṣe pé láti ọjọ́ òun láti make up mind, wọ́n pàpà ti rẹ́ni tí ó ti tó fẹ́ wá sí program, tó fẹ́ lọ sí crusade. Wọ́n ti rẹ́ni tó ti ní pé tóun bá ti wá o, tí ò bá sí ní tó ṣẹlẹ̀, wọ́n á lọ pokùnso. Wọ́n ti rẹ́ni tó ní pé tó bá ti, wọ́n ti rẹ́ni tó ṣe pé bóyá ó ti ní tó fẹ́ lọ mu, tó dẹ̀ ṣe pé tọ́lọ́run dẹ̀ wá ṣe, tó ṣe pé later ló padà lọ ń jẹ́rìí ságbára Ọlọ́run, tí pásítọ̀ yẹn ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé nǹkan báyìí báyìí lòún gbọ́. Ó ti ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn ibi. So irú ọ̀rẹ́ni tó ṣe pé bóyá ó sì ní àgbèrè tí ìbá ṣe, àbí ìmọ̀típara tí ìbá ṣe, àbí iṣẹ́ ibi, àbí ìjàmbá tí ìbá ṣe, tó bá gbọ́rú program yẹn, tó bá gbọ́rú ìyẹn, ó lè yí padà.
Tí ìbá ṣe, ṣùgbọ́n tó bá lè wá síbi irú ìpéjọpọ̀ yẹn lọ́jọ́ yẹn,
So tí àwa òjíṣẹ́ Ọlọ́run tá a bá mọ àyè wa, nínú Jeremiah orí 3 ẹsẹ̀ 15, Jeremiah 3:15, Ọlọ́run sọ pé òun á fún wọn ní pásítọ̀ àti wòlíì tá a kọ́ wọn, tá a fi ọ̀rọ̀ Ọlọ́run bá wọn.
15, bẹ́ẹ̀ ni. Tá a fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn dáadáa.
Bẹ́ẹ̀ ni, Jeremiah orí 3, Jeremiah ẹsẹ̀ 15, ẹsẹ̀ 15, Jeremiah chapter 3 verse 15.
ẹsẹ̀ Ó ní, èmi ó sì fún yín ní olùṣọ́ àgùntàn gẹ́gẹ́ bí ti inú mi, tí yóò fi ìmọ̀ àti òye bọ́ yín.
Èmi á fún yín ní olùṣọ́ àgùntàn bíi ti inú mi, Hallelujah.
Hallelujah.
So tí a bá ríra wa gẹ́gẹ́ bí ti inú Ọlọ́run, tí a fi ìmọ̀ àti òye bọ́ àwọn ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe iye ọ̀pọ̀lọpọ̀ kí ni àyípadà. Ohun tó ṣeé ṣe kán sì pàpà láwọn tí ò ní bó, ṣùgbọ́n àwọn tá a gbọ́ yẹn náà gbọ́. So èmi rí i pé àwa ènìyàn Ọlọ́run, a gbọ́dọ̀ ríra wa pé ibi tọ́lọ́run fi wá sí ká máa fi òye àti ìmọ̀ bọ́ àwọn ènìyàn pé n tó bẹ̀rẹ̀ kínní nìyí o. Lẹ́yìn pé a jẹ́ kán mọ n tó bẹ̀rẹ̀, ká wá pé kí ni ojúṣe tiẹ̀ tí Ọlọ́run bá, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, kí ni tó yẹ kí ìwọ náà ṣe, pé irú ọjọ́ yìí, fún àpẹẹrẹ, bí a ṣe bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn ọmọléèwé, ọmọ primary, secondary, kò sí nǹkan sì mọ̀ ní àyájọ́ olólùfẹ́. In fact, ọjọ́ ìkan lára àwọn ọjọ́ tí ó ṣe pé ẹ̀mí adultery, ẹ̀mí àgbèrè àti panṣágà máa ń gbinlẹ̀ lọ́kàn àwọn ènìyàn jù, ó jẹ́ irú àyájọ́ ọ̀la yìí on 14 February, torí erroneous àwọn nǹkan tí ò tọ́nà ẹlòmíì ti gbìn sọ́kàn ẹ lò pé à ń ṣàyájọ́ olólùfẹ́, à ń ṣàyájọ́ olólùfẹ́, ní tí ò yẹ kọ́mọ míì ṣe yọ ojú sí, wọ́n ti ń yọ ojú sí. So a gbọ́dọ̀ mọ̀ pé ìwọ tó ṣe pọ́nà ẹ̀kọ́ ló ṣe ń kọ́ ní tẹ́lẹ̀ ní wọ́n ní téèyàn á jẹ, èèyàn ń jí wò, èèyàn ń jíjẹ ní tó wàá sì jẹ, tí wàá jẹ àjẹyó àjẹsẹ́kù.
Tó kàn pẹ̀lú olólùfẹ́.
So wọ́n gbọ́dọ̀ mọ̀ pé ojúṣe tiwọn ni pé ìwọ tó ṣe jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́, gbọ̀nà ẹ̀kọ́ ẹ lọ. Ṣùgbọ́n ní ti àti pé ní ti ìfẹ́, bí a ṣe sọ lẹ́ẹ̀kan pé oríṣiríṣi ni ìfẹ́ agape, ìfẹ́ tí Ọlọ́run yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú pé
Ìfẹ́ tí Ọlọ́run, bẹ́ẹ̀ ni. Kò ní ṣe pẹ̀lú ìfẹ́kùfẹ́ àbí?
Ìfẹ́ yàtọ̀ sí ìfẹ́kùfẹ́. So a gbọ́dọ̀ bíra wa léèrè pé ṣé love là ń exhibit àbí lust? So Ìfẹ́kùfẹ́ yàtọ̀. So tí pásítọ̀ jẹ́ pé kò ṣe gbogbo nǹkan ni olùṣọ́ àgùntàn lè parí ní ìjọ kan.
Rárá.
In fact, wọ́n ní pé 70% iṣẹ́ olùṣọ́ àgùntàn, ìgbà tó bá kúrò lórí pẹpẹ ló máa ń ṣe. So lẹ́yìn ìgbà tó ti ṣe ti Sunday tán, tó wá tún di irú ọ̀la àyájọ́, irú ọ̀la yìí, Monday, tó kó wọn jọ pé ẹ wá o, ojúṣe yín ní bí a ṣe ń fìfẹ́ hàn ní. Tó bá nífẹ̀ẹ́ ènìyàn, ò ní fẹ́ bà ọjọ́ ọ̀la ẹ̀ jẹ́. Tó bá nífẹ̀ẹ́ ènìyàn, ò ní fẹ́. Róòmù orí 13 ẹsẹ̀ 8 yẹn, ó ní pé ká má jẹ ẹnikẹ́ni ní gbèsè ohunkóhun, ṣùgbọ́n ká ní ìfẹ́. Bí eléyìí wọ́n sọ pé ìfẹ́ ò kì í pa, ìfẹ́ ò kì í jalè, ìfẹ́ ò kì í pa ènìyàn. Tó bá nífẹ̀ẹ́ ènìyàn, ò ní máa ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń rò bí ìfẹ́, wọn ò mọ̀ pé ibi àti ìfẹ́kúfẹ̀ẹ́ ni. Ọmọ tí bàbá, ọmọ onílé, ọmọ ọlọ́nà tí bàbá náà lọ léèwé, ìwọ ní pé torí pé ẹ̀ ń ṣàyájọ́ ìfẹ́, ńgbà ẹ dé látòtẹ́ẹ̀lì ń sìn báyìí tó doyún, ọmọ ò lè kàwé mọ́. 20 ọdún lé ní, 30 ọdún lé ní, a máa sọ pé ẹgbà tó dẹ̀ kó ń kàwé, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. So tí àwa olùṣọ́ àgùntàn bá jẹ́ kí àwọn ọmọ kán mọ̀ pé ọjọ́ iwájú wọn ṣe pàtàkì, kán mọ̀ pé ìfẹ́ Ọlọ́run fún ayé wọn ṣe pàtàkì, pé kí ni ojúṣe, kí ni tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ ẹ̀, pé tẹ́tẹ́ mọ̀ pé ìfẹ́ ó yàtọ̀ sí ìfẹ́kúfẹ̀ẹ́, mo gbàgbọ́ pé ìyípadà á bẹ̀rẹ̀ sí ní dé.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́àgùtàn. Ẹ ṣé. Mo inú mi dùn pé àpè yìí wá sórí ètò tẹ̀sí dá wa lónìí. Kó wá tó di pé wọ́n yọ̀ ọ̀dà yín fún abala yìí, ẹ ti gba àwa ìránṣẹ́ Ọlọ́run, gbogbo ọmọ Ọlọ́run káàkiri àgbálá ayé nímọ̀ràn tó yẹ kí a ṣe ní pàápàá jùlọ ní ọ̀la tí ń ṣe àyájọ́ olólùfẹ́ yìí. Kí wá làmọ̀ràn yín fún àwọn ọmọ tó jẹ́ wípé àwọn òye yẹn gan òkàn tiẹ̀ tí ì yé wọn láàrin ìṣẹ́jú díẹ̀?
Mo kí ẹ̀yin ènìyàn wa nílé lẹ́ẹ̀kan sí. Mo fẹ́ kí a mọ̀ wípé ìfẹ́ ó yàtọ̀ sí ìfẹ́kúfẹ̀ẹ́. A gbọ́dọ̀ máa bi ara wa léèrè pé n tó ń gbé mi lọ́kàn yìí tí mò ń múra fún ọ̀la yìí, àbí tó ń ṣe pé tó gbogbo ìgbà tá à ń rò lọ́kàn wa yìí, pé ṣé ìfẹ́ ni àbí ìfẹ́kúfẹ̀ẹ́? Ọlọ́run ò lọ́wọ́ sí ìfẹ́kúfẹ̀ẹ́, ìfẹ́ ni Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ń ta dẹ̀ ń lé tá a máa tọ́pọ̀lọpọ̀ tó máa ń ṣẹlẹ̀ nírú àyájọ́ ọ̀la kò ń ṣe tí Ọlọ́run lọ́wọ́ sí. Ìmutí para kò ń ṣe tí Ọlọ́run lọ́wọ́ sí. Ìréde òru kò ń ṣe tí Ọlọ́run lọ́wọ́ sí. Ọ̀rọ̀ àgbèrè kò ń ṣe tí Ọlọ́run lọ́wọ́ sí. Ó ti bà ọjọ́ iwájú ọ̀pọ̀lọpọ̀ jẹ́. And ọ̀pọ̀lọpọ̀ nígbà míì, tẹ́ bá ráwọn àgbàlagbà míì, á máa wò pé mo dẹ̀ tún fẹ́ fìyẹn náà rọ àwọn òbí. Pàpà máa ń ráwọn òbí méjì mẹ́ta tá máa ní pé àká ní mo rẹ́ni bá mi sọ nígbà tèmi, ká ní mo rẹ́ni bá mi sọ nígbà tèmi. So tẹ́yìn ò bá rẹ́ni bá yín sọ nígbà tìyín, àwọn ọmọ yín náà ní.
Ẹ bá wọn sọ báyìí.
Nígbà míì a máa ń ríran méjì mẹ́ta tó ṣe pé ó ṣẹlẹ̀ sí ìyá ìyá, ó ṣẹlẹ̀ sí ìyá, ó tún ṣẹlẹ̀ sọ́mọ.
Tí ó sì yẹ orí bẹ́ẹ̀.
Wọ́n sọ̀rọ̀ obìnrin kan tó ṣe pé bí elébìnrin náà ló ti lọ́mọ ọmọ, bóyá bí ọmọ ọdún bíi 15 àbí nǹkan kan ló bímọ. Ọmọ iná gbọ́ náà fi ń tọ́ ọmọ ọdún bíi 13 sí bíi 15, òun náà ó tún ti gboyún náà tó pé ìyá ò tí ì jọ ọmọ, kò tí ì pọ̀ ọmọ 40 ọdún, ó ti ń lọ́mọ ọmọ àbí nǹkan kan náà. Tẹ́ ẹ̀ bá rẹ́ni bá yín sọ, ẹ̀yin náà lè bá ọmọ sọ́nsìn. Ibi tí ẹ̀yin ti ṣubú, ọmọ òbí kò yẹ kọ́ ọmọ tó ṣubú ń bẹ̀. So òbí ní ipa tiwọn nínú ilé. A ti sọ ti àwa ìránṣẹ́ Ọlọ́run, àwa ọmọ náà, torí ẹ̀ wọ́n ní pé ọ̀tọ̀ ni etí ìgbọ́, ọ̀tọ̀ ni àyà ìgbàṣe. A lè fi kẹ́tẹ́kẹ́tẹ́ mú, a lè mú kẹ́tẹ́kẹ́tẹ́ lọ sí ti, ṣùgbọ́n A lè fa.
a lè fagídí fún lómi mu.
So àwa ọmọ náà, a gbúdọ̀ gbọ́, a gbúdọ̀ ní àyà ìgbàṣe pé ìfẹ́ o, ó lòdì sí ìfẹ́kúfẹ̀ẹ́. Ìfẹ́ ni Ọlọ́run lọ́wọ́ sí. Á dára fún wa lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣé púpọ̀, olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga. A sì lérò pé bàbá tó pè lọ́jọ́ mi pẹ́ tó jẹ́ wa lórí ètò.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣeun púpọ̀. Olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga lẹ lórí ọ̀fẹ́ láti máa wò lójú móhùnmáwòrán yín látẹ̀kan tí àjọ ń pẹ̀kẹ́ lu àkòrí tí a pè ní ǹjẹ́ ó tọ̀nà kí Kìrìsìtẹ́nì kí yóò ṣe àyájọ́ olólùfẹ́ tí wọ́n ń pè ní Valentine, pàápàá jùlọ ilé tí ó wáyé lọ́la tí wọ́n máa ń ṣe ní gbogbo ọjọ́ 14 oṣù kejì ọdọọdún. Òun ni a sì ti yànnàná rẹ̀ látẹ̀ẹ̀kan. A sì lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn dìmú mẹ́, pàápàá jùlọ gẹ́gẹ́ bí a ti rí kànú Bíbélì pé yíya ọjọ́ sọ́tọ̀ kọ́ ni ẹ̀ṣẹ̀, bí kò ṣe tí à ń fi ọjọ́ yẹn náà ṣe gangan. Kí là ń ṣe nínú ọjọ́ yẹn, ìyẹn gangan náà ni ó ṣe pàtàkì, ìyẹn gan ló yẹ ká mú gbọ́. Wọ́n sì ti gbà wá nímọ̀ràn ẹ̀ pé àwọn ọmọ kéékèèké tẹ́ ẹ̀kan tí ẹ̀ tí ìmọ̀ ti ń jẹ́ fẹ́ ẹ̀ tẹ́ ẹ̀ tí ìmọ̀ kí lẹ̀ ń pè lólólùfẹ́, ìwé yín ni kẹ́ kọjú sí ọjọ́ ọ̀la yín ni kẹ́ ṣe ìdìbò báyìí, kẹ́ mọ ṣiṣẹ́ lé lórí, àti ojúṣe tó yẹ kí àwọn òbí náà ó ṣe láti gba àwọn ọmọ nímọ̀ràn, ojúṣe tó yẹ kí gbogbo ìránṣẹ́ Ọlọ́run náà ó ṣe láti rí wípé wọ́n ń dá àwọn ènìyàn lẹ́kọ̀ọ́. Gbogbo ìwọ̀nyẹn náà ni àmúwá ní abala yìí, tí a sì gbàgbọ́ pé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn ẹ̀kọ́ mbẹ̀. Ẹ jẹ́ á ṣe báyìí ná, nítorí wípé ìta akọni ìgbàgbọ́ mìíràn ni mo fẹ́ mú wá fún wa fún ti ọ̀sẹ̀ yìí. Ṣùgbọ́n kó tó di wípé ẹ máa gbọ́ ìta akọni ìgbàgbọ́ tí wọ́n mú wá, ẹ jẹ́ á dókè lọ́hùn náà, mò ń padà bọ̀.